Otasansan rédíò and TV.
Gẹ́gẹ́ bí ìṣe wa, lásìkò tí à ń ṣe àtúpalẹ̀ ìtàn ìlú Ìbàdàn, èyí tí a mú wá fún yín láìpẹ́ nígbà tí iṣẹ́ ìwádìí wa tó bá débìkan dúró, tí a bá ṣe ìtọpinpin ìwádìí àti òfíntótó wa débìkan, a mú wá fún yín. Àbọ̀wádìí wa a mú wá fún yín lórí ìkànnì yìí. Ṣùgbọ́n eléyìí tí a fẹ́ mú wá nínú fídíò yìí, òun náà ni ìpèdè ọ̀rọ̀ kan tá a ṣalábàápàdé lásìkò tá à ń ṣe iṣẹ́ ìwádìí wa nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ ìlú Ìbàdàn. Kí ni ìpèdè ọ̀rọ̀ ọ̀hún? Ìpèdè ọ̀rọ̀ náà ló sọ wípé onínúure ìdí ògùngún tí ṣẹrú dọmọ. Onínúure ìdí ògùngún tí ṣẹrú dọmọ. Ìpèdè ọ̀rọ̀ ni ìpèdè ọ̀rọ̀ wọn Ìbàdàn ó ní ọ̀rọ̀ yìí. Nínú fídíò yìí, a wá fẹ́ ṣe àtúpalẹ̀ ìdí abájọ ìpèdè ọ̀rọ̀ náà, onínúure ìdí ògùngún tí ṣẹrú dọmọ. A sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àtúpalẹ̀ wa láti ìbẹ̀rẹ̀ dópin, kálàyé ọ̀rọ̀ wa kó lè yé yín dáadáa. Kò wá sí bí a ṣe fẹ́ sọ ìtàn tó rọ̀ mọ́ ìpèdè ọ̀rọ̀ yìí tí a ní mẹ́nu bà ọkùnrin òyìnbó ọmọ ilẹ̀ Bìrìtìkó kan torúkọ rẹ̀ ń jẹ́ Captain Sir Robert Lister Bower, tó jẹ́ ajẹ́lẹ̀ àkọ́kọ́ nílùú Ìbàdàn láàrin ọdún 1893 sí ọdún 1897. Lótìtọ́ àti lódodo, àtúpalẹ̀ ìtàn fi yé wa pé ìpèdè ọ̀rọ̀ yìí, onínúure ìdí ògùngún tí sọ ẹrú dọmọ, wọ́n ní ìpèdè ọ̀rọ̀ yìí ti wáyé ṣáájú kí ọkùnrin òyìnbó ajẹ́lẹ̀ náà, ìyẹn Bower, kó tó dé sílùú Ìbàdàn. Báwo wá ni ìpèdè onínúure ìdí ògùngún tí ṣẹrú dọmọ, báwo ló ṣe ní í ṣe pẹ̀lú òyìnbó ọmọlẹ̀ Bìrìtìkó? A fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àtúpalẹ̀ wa dáadáa. Captain Robert Lister Bower ó jẹ́ ọ̀kan lára àwọn oníṣẹ́ ọba, àwọn amúnisìn láti ilẹ̀ Bìrìtìkó, British, tí a lè pè ní ikọ̀ pẹ̀tùsáwọ̀ tí wọ́n rán wá sí ilẹ̀ Ìjẹ̀bú lọ́dún 1892 láti wá pẹ̀tùsáwọ̀ tó wà láàrin àwọn Ìjẹ̀bú àti àwọn agbègbè kan nílẹ̀ Yorùbá nígbà náà. Ọkùnrin òyìnbó Bower náà ni ó padà di ajẹ́lẹ̀ àkọ́kọ́ tó ń gbé nílùú Ìbàdàn. Ọdún 1893 ni ó dé sí ilẹ̀ Ìbàdàn pẹ̀lú àwọn ọmọ ogun bíi 100 tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn wá. Nígbà tó dé sílùú Ìbàdàn tí ó fi ara rẹ̀ hàn àwọn ọmọ ìlú Ìbàdàn tí wọ́n jẹ́ bíi aláṣẹ nílùú Ìbàdàn nígbà náà, àwọn aláṣẹ kí i káàbọ̀, wọ́n ṣe àpọ́nlé rẹ̀ dáadáa látàrí àṣeyọrí iṣẹ́ tó ṣe nílẹ̀ Ìjẹ̀bú nípa bó ṣe bá wọn paná ogun léyìí tí ó gbóná janjan nígbà náà. Àwọn aláṣẹ bá gbèrò wípé ibi tó dáa, ibi tó bojú rí, tó bojú wò, tó yẹ pé ní ilé tí àwọn ò fún ọkùnrin òyìnbó ọmọ Bìrìtìkó yìí láti máa gbé. Kódà wọ́n ní láàrin ìlú òun ni àwọn ò fún un. Ṣùgbọ́n Bower ó yarí wípé òun ò gbé àárín gbùngbùn ìlú Ìbàdàn. Ó ní ibi jíjìn tó jìnnà réré sáàrin ìlú ni òun fẹ́ máa gbé.
Nígbà tó wò yíká, ó wí fún àwọn Ìbàdàn, ó nàka sí ibi tó wù ú láti máa gbé, wọ́n sì gbà fún un. Ibi tí òyìnbó Bìrìtìkó nígbà náà níbi tó ń gbé ní Ìdí Ògúngún. Ìdí Ògúngún yìí nígbà náà ni ó padà di ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí tí wọ́n ń pè ní Agodi. Ìdí Ògúngún ìgbà náà ó ní ó padà di Agodi tí wọ́n ń pè lónìí. Lẹ́yìn tí Captain Bower tó ti pàjùbà sí Ìdí Ògúngún gẹ́gẹ́ bí ilé ìjọba nígbà náà, iṣẹ́ tí Captain Bower tó kọ́kọ́ mú ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tá a fi rán nílùú Ìbàdàn ó ní pé Bower pàṣẹ, ó ní kí gbogbo àwọn tí wọ́n dè mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹrú, àwọn tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹrú, pé ó pàṣẹ pé kí gbogbo wọn gba òmìnira. Ó pàṣẹ fún àwọn olókoòwò ẹrú ńgbà náà, àtàwọn alágbára, àtàwọn aláṣẹ, àtàwọn jagunjagun tí wọ́n di ẹrú mọ́lẹ̀ pé à èé ti jẹ́, ó tó gẹ́. Ó ní kí wọ́n tú gbogbo àwọn ẹrú sílẹ̀, kí kó wá wọn kó máa lọ sílé wọn, gbogbo àwọn ẹrú kan gbalé wọn lọ. Bẹ́ẹ̀ ló pàṣẹ wípé ẹnìkan ò gbọ́dọ̀ pé ẹnìkan lẹ́rú mọ́, torí pé ìbí ò yàtọ̀, bá a ṣe bẹ́rú là ṣe bọ́mọ. Bí àwọn Ìbàdàn bí wọ́n ṣe rántí ìpèdè tó ti wà tipẹ́ ṣáájú kí Captain Bower kó tó dé sí ilẹ̀ Ìbàdàn, ìpèdè wípé onínúure Ìdí Ògúngún tí sọ ẹrú dọmọ. Nítorí pé ìpèdè yẹn ti wà tipẹ́, ṣùgbọ́n òyìnbó ọmọ ilẹ̀ Bìrìtìkó British yìí ló padà mú ìpèdè náà wá sí ìmúṣẹ. Èyí ló wá jẹ́ kí Captain Bower kó di mọ́nigbàgbé nílùú Ìbàdàn títí dòní. Kò sí bí a ti fẹ́ rántí ìpèdè onínúure Ìdí Ògúngún tí ṣẹrú dọmọ tá à ní rántí Captain Bower. Bẹ́ẹ̀ ni, látìgbà náà sì ni òwò ẹrú, dídẹrú mọ́lẹ̀, mímú ẹrú so ló ti ń kúrò ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni tàbí sọ yí pé ìtàn ní tàn, ìtàn sì ní gbàgbé, àfi ká gbáyé ká sáyé re o, kítàn kó lè sọ rere nípa wa. Torí pé ohun a bá ṣe lónìí, ọ̀rọ̀ tàn ní ó dà bọ́ bá dọ̀la. Ohun táwọn kan ṣe lánàá, òun là ń sọ gẹ́gẹ́ bí ìtàn lọ́jọ́ tòní. Ẹ jẹ́ á gbáyé ká sáyé re o, ìtàn ní tán, ìtàn kò sì ní gbàgbé, torí pé ìtàn là ń kọ.